Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ kalẹ́, ẹ kúrọ̀lẹ́. Máa pẹ́ ẹni tó ń sọ̀rọ̀ yẹn létà. Ẹ kalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ilé yín àtọ̀nà yín ò ní dàrú o. Ilé yín àti ọ̀nà yín kò ní dàrú. Bobby J, how are you? Ẹ bá mi ṣe ètò, ẹ jẹ́ kó kan Anamáyọ̀wá lára. Ẹ bá mi pe àwọn warriors kan bọ́ síbí. Ọ̀rọ̀ vice president wọn ni mo fẹ́ sọ. Ẹ kalẹ́. Orúkọ mi ò yí padà, Adébímpé Aláṣẹ Àdúrà ni mí. I'm a little bit indisposed, as you can see. I've not been going to work for the past one week. So, but I'll start work tomorrow by God's grace. Bísí Anamáyọ̀wá, èmi ni mo pè láàárọ̀ yìí, ní tí ẹ mọ nǹkan tí mo pè fún. Mo ṣáà pè Bísí, ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀, mo máa ń pè once a while bẹ́ẹ̀ yẹn, just to pray, just nǹkan kíkan tí bá kàn rí, máa pè. Bísí sent me over 50 photographs. Ìgbà tí mo rí àwọn photographs wọ̀nyẹn, mo break down, mo bẹ̀rẹ̀ sí ní sunkún. Èmi àti a bẹ̀rẹ̀ sí ní sunkún. Ah! Ọlọ́run má fìyà jẹ wá ní ìlú òyìnbó. Kò dára, kò dáa o. A gbúdọ̀ máa fi ọwọ́ ara wa ká fi máa gbèjà ara wa. Ṣé bí orí kámẹ́rà yìí, kò sẹ́ni tí ò tí ì bú mi rí lórí kámẹ́rà yìí. A lè lérí wá pàdé mi níbi kinní, wá pàdé mi nígbà kan, wá pàdé mi níbi báyìí. Ṣùgbọ́n ká plan pẹ̀lú àwọn kọlọ̀rọ̀ sí kan tí mo mọ̀ tí a gbúdọ̀ dárúkọ wọn. Kì í ṣe pé a gbúdọ̀ dárúkọ wọn, tí mi ò fẹ́ dárúkọ wọn. Kẹ́ ẹ lọ bá a ṣe sọ wípé Sọjí burú, bá a ṣe sọ wípé Dọ́kàsì burú tó, wọn ò tí ì ṣe nǹkan tí wọ́n ṣe sí Anamáyọ̀wá yẹn. Gbogbo àwọn tó ti lọ káyàn mọ́ ní party náà ti káyàn mọ́ ni, nílé wọn náà ti lọ káyàn mọ́ ni, lótẹ́ẹ̀ náà ti lọ káyàn mọ́ ni. Ní àtàárọ̀ mi gẹ̀ẹ́tara mi. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ jẹun tán nírọ̀lẹ́ yìí, mo ṣẹ̀ṣẹ̀ lè jẹun nírọ̀lẹ́ yìí ni mo wá ṣẹ̀ṣẹ̀ lè jáde yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà online pẹ̀lú mi, ẹ kàn máa ṣe prayers fún Anamáyọ̀wá. Mi ò lè ṣọ́, kò sẹ́ni tó lè ṣọ́ àwọn photos yẹn ní orí Facebook. Facebook máa strike page ẹ̀ ni. Àwọn photos tí Anamáyọ̀wá send sí mi àti videos tó send sí mi, ẹni tó bá show ẹ̀ ní orí page ẹ̀ tó wà monetized, right, Facebook máa strike page yẹn ni. Kò ń ṣe, it is not a thing of joy fún anybody láti wá máa brag lórí social media. Kò sí nǹkan kan, kò sí anything. Bísí strong ni, Bísí strong. Ó dẹ̀ jẹ́ni tí ò lárùn lára, ó jọmọ tó strong. Bísí ó strong ni. Tí Bísí bá wà diabetic tàbí tó wà hypertensive, Bísí ò lè gbádùn mọ́ títí ayé. Kí ló dé? Ẹnu ní ìbẹ́nu la fi ń búra wa, tó fi jẹ́ wípé ó pọ́dún kan o, one year anniversary ẹ̀ là ń ṣe. But I will be in court with Bísí so that ẹ ní sẹ́ pé ẹ rí nígbà tẹ́ bá rí mi, ẹ ní sẹ́ pé kínní. I am going to be with her ní agbára Ọlọ́run. I will stand by her in the court. I'm going to go to court with her. She will not be going alone with the prosecutors and the prosecutors' lovers. No, lawyers, no.
I will come all the way from Bolton. I will be with her. Ṣé Bísí ò bú mi rí ni? Odidi oṣù 6 ni Bísí fi ṣe show fún mi náà. Oṣù 6 lónìí ńkọ́? Tó bá wúkọ́ báyìí, mọ́ mi ni. Tó bá ṣe kinní kan, mọ́ mi Adébímpé, báwo ni? Kinní kan kinní kan, báwo ni? Mi ò ń báyàn jarú ìjà yẹn. Má describe ẹ. Ṣé ní gbogbo ọwọ́ báyìí báyìí báyìí, ó bẹ́ ni, ó bẹ́ gbogbo ọrùn báyìí, ó bẹ́ gbogbo ikùn báyìí, ó bẹ́ láti bí sísàlẹ̀ ẹsẹ̀ méjèèjì, ẹ̀yìn ńkọ́? Kí ló dé? Kí ló dé nílùú òyìnbó, nílùú tó lọ́ba tó níjòyè? Kí làwọn agbófinró wà bẹ́ẹ̀ fún? Kí làwọn ọlọ́pàá wà bẹ́ẹ̀ fún? Àìmọye ìgbà ní èmi yìí lọ fi ẹjọ́ Sọjí sùn. Mo ní reference Sọjí, mi ní reference Sọjí, mo ní reference márùn-ún. Mo ní reference Dorcas Adéyínká, mi ní reference ẹ̀, mo ní méjì. I know, mo mọ shop wọn náà. Forget about nursing. Ẹgbà nursing tí ó mo sọ fún yín, mi lọ bí iṣẹ́ for the past 2 weeks. Jókòó sílé mi. Ṣé báwọn kan òṣìṣẹ́ nílùú yìí tí NMC bá gba píìnì òṣì tán ní, màá jókòó pẹ̀lú rẹ̀kẹ̀tẹ̀ rẹ̀kẹ̀tẹ̀, màá jókòó sórí owó bàbá ni. Mo ṣiṣẹ́ débẹ̀ ní ìmọ̀ye tax tí mo san, mo mọ̀ye NI tí mo ń san ní oṣù kan, ní oṣù kan. Àti Erelu Victoria Ali, àwa méjèèjì, kò sí oṣù kan tó jẹ́ pé wọ́n ń yọ 1,300 nínú salary wa, àti tax àti NI àti pension. Nígbà tí wọ́n bá yọ odidi £1,300 nínú salary mi, tí yòókù dẹ̀ sì tó mi ń ná, bá jókòó sórí owó bàbá. Àwọn kan ò ṣiṣẹ́ náà, wọn ò ṣiṣẹ́ rárá láti jọ́ tó ti dé ìlú yìí. Wọn ò ṣiṣẹ́ ní Ireland, wọ́n tún débì náà, wọn ò ṣiṣẹ́, wọ́n kàwé ni. Àwọn ò ṣe yẹn náà. Ẹ gbàgbé náà sí òṣì, ẹ gbàgbé ẹ̀. Wọ́n sì ò ká mi lọ́wọ́ kò for anything. The worst, I will sit on baba, owó baba màá máa gbà á. Àwọn kan ló gbà á náà, àwọn kan náà ṣe fún. Yes, 1,600 ní tiwọn because she's band 8. 13 lèmi ń san, 1314, 13, 1,350, 1,001, 1,352. Bébí ṣe ń san ní oṣooṣù nìyẹn fún government. So ẹ gbàgbé pa nursing, ẹ jọ, ẹ gbé gba nursing sẹ́gbẹ̀ẹ́ kan. I am going to be in court in solidarity with Bisi. Ó ti bú èmi náà rí. Kí ni Bísí òòṣà ìpè wá? Kí ni Bísí òòṣà ìfibú wa? Bọ̀ ṣó so mọ́ mi lára? Omíyalé tẹ̀ ń pè mí, ṣó so mọ́ mi lára? Nígbà tí mo mọ̀ pé mi ò kí ń ṣe bẹ́ẹ̀, pé gbẹfúrú lè tọ̀ lọ́mọ. But instead you transfer aggression nìyẹn. Kò sẹ́ni tó máa rí photographs wọ̀nyẹn tínú ẹ̀ máa dùn, àfi tẹni tí ò bá kí ń ṣe abiyamọ. Mo wá wo show tí Bísí ṣe lánàá, mo wo show tíwọ náà ṣe, kò jọra o, kò jọ ara rárá, kò jọ ara rárá, kò jọ ara rárá. Kí ló dé tà láti máa ṣe jungle justice fúnra wa? Àṣetán ó dáa pọn. Don't think about your family and everything. Bísí ní family, ó láwọn ọmọ tó ń tọ́jú, òun nìkan single mother ni now. Ọkọ ẹ̀ ti sá lọ, ọkọ ẹ̀ ti sá lọ, òun nìkan ni. Ó dẹ̀ ní ọmọ tó ń tọ́jú. Ẹ máa fi gbogbo nǹkan yá Ọlọ́run. Kò sẹ́ni tó ń dàgbé fẹ́ nìkan, mi ò dáre fẹ́ nìkan, but when you see, when you give your fellow human being tó pààyàn sára, bí ẹni pààyàn sára ni.
Tí Bísí náà bá mọ nǹkan tó ń bọ̀, òun náà àti mú nǹkan dání, bóyá bí igi, bí nǹkan kan. Òun náà àti mú nǹkan bí igi, bí nǹkan kan dání, tàbọ̀ bẹ̀ or anything. Ṣùgbọ́n èèyàn kan ó ti múra, ẹ tún kó àwọn èèyàn lẹ́yìn. Lẹ́yìn ìgbà tẹ́ ṣe tán, ẹ tún fídíò ẹ̀. Ọwọ́ yín ni evidence wà, ọwọ́ ara yín lẹ fi ṣera yín. Èèyàn kò lè ní kéèyàn kan máa sọ̀rọ̀. Ẹ bọ́ síta kẹ́ bú mi dáadáa. Ní tí mo rí, photographic evidence tí èmi rí, ẹ ti fẹ́ kan pa Bísí náà, ẹ ti pa. Tó bá yẹ pé Bísí wà diabetic ni, kò tí ì lè bọ́ nínú ẹ̀. Ọlọ́run ló ní pé kó má ní àrùn lára. Gbogbo bí yìí, gbogbo bí, gbogbo bí ẹ̀dẹ̀ bàjẹ́, ojú kan báyìí ẹ bàjẹ́, gbogbo bí yìí ẹ bàjẹ́. Aṣóòótọ́ náà ṣe skin grafting fọ́mọ yẹn. Èmi àti akànsunkún láàárọ̀ yìí ni. Mo tún lọ wò nírọ̀lẹ́ yìí, mo tún wò nísìnyí, òun ló ṣe jẹ́ kí n fò jáde pé what? Kí là ń sọ? Mo bú ẹ, ó bú mi, ọyàn ẹ tóbi, ọyàn ẹ ò tóbi, orí ẹ péré, orí ẹ ṣe kí ni, ọmọ ẹ ṣe bákan, ọmọ ẹ ò ṣe bákan. Ẹni bá bú ọmọ mi, tó bú ọmọ mi ní èébú tí ò kì í ṣe tiẹ̀, nígbà tí mo mọ̀ pé kò ń ṣọmọ mi, I'm not going to do anything. Ọlọ́run má kàn máa rẹ́rìn-ín ni. Bá a ṣe sẹ́ pé Esabod burú tó, àtọ́jọ́ tó ti ń pe Tina ẹ̀, Tina ẹ̀yà rèrè, Tina ti ń lògùn kìnnìkan kìnnìkan, kò ṣe tìtorí ẹ̀ kó wá gbé Tina, tàbí kó tìtorí ẹ̀ kó wá kó bẹ̀rẹ̀ sí ní kó wá máa jà, kó tiẹ̀ ní sọ̀rọ̀ débẹ̀, ó kàn máa brush ẹ ní ara ẹ̀ ló ń fẹ́ ló ẹ máa bú mi, kò ní sọ̀rọ̀ débẹ̀, kò ní sọ̀rọ̀ débẹ̀. Kí ló mú mi dórí social media? Ṣèbẹ́yìn náà wà lára àwọn tó kọ́kọ́ bú mi, èpè lẹ fi kọ́kọ́ sìn mí láì mọ̀ mí rí. Àwọn ọmọ mi, mo ní fídíò yẹn lọ́wọ́ until last year, mo kàn delete ẹ̀ ni pé kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe. Láì ṣe pé mi ní pọ́sà ń bọ́ndà. Wọ́n ti mọ́lé o, wọ́n ti mú o, Adébíyí ẹ ṣàdúrà ni o, gbogbo nǹkan tó tara ẹ̀ jáde, tó ń gbá ọmọ mi jáde báyìí, tó ń fi kíní rẹ́ẹ̀dì, tó fi ń yí orí wọn, tó ń ṣe pé èpè ńláńlá, tẹ́ gbé lọ sórí jẹnẹ tútù, tẹ́ wọṣọ, tó kó aṣọ wèrè sára ọmọ wọn láì sára ọmọ tèmi. Tí mo bọ́ síbẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní táìpù, tó ń pera wọn jọ, tó ń pera wọn jọ, gbà yẹn ìyá tó yìn ìyá láyà wọn, òun náà wà bẹ̀, gbogbo èpè èpè ńláńlá. Nítorí ẹ kí bẹ̀rẹ̀ sí ní wá àdírẹ́sì ilé èèyàn kankan káàkiri, torí mo mọ nǹkan tí mo gbé dání. Mo mọ nǹkan tí mo gbé dání. Skin grafting náà ṣe fún ní gbogbo ọwọ́ báyìí. Ọlọ́run gbọ́, I mean, no, I know. Mo rí a lè máa show ẹ̀. Tí bá show ẹ̀, Facebook máa strike page mi. Wọ́n kàn máa wọ́n á kàn strike ẹ̀, wọ́n á kàn suspend mi for 54 years. Àfi tí bá ti lọ open page mi, ọwọ́ méjèèjì, gbogbo ẹsẹ̀ báyìí, gbogbo ẹsẹ̀ báyìí, gbogbo ẹsẹ̀, gbogbo ẹsẹ̀ báyìí. Kí ló dé tán wá mú ẹran láti ìdí, tán mú ẹran láti itan, ní inú itan, tán fi bojú àwọn egbò wọ̀nyẹn? I just thank God for Bisi, nítorí pé kò ní diabetes, kò wà diabetic. Tó bá wà diabetic ni, a ṣì wà lórí sick bed báyìí. But àìwà diabetic ẹ̀ náà kọ́ is a sin tó jẹ́ wípé kò sí ẹni tó máa rí. Tó bá jẹ́ orí ahun, wàá sun ẹkún. Sẹ́ni tí ò ti búyàn lórí ìkànnì rí, kò sí. Gbogbo àyà, gbogbo ah! Gbogbo àyà, gbogbo ikùn báyìí, gbogbo ẹ̀, gbogbo ẹ̀yìn báyìí, gbogbo ẹ̀ báyìí.
Bí ẹni mú pọ́npọ́n tó fi nà ọ̀yàn ni, tàbí ẹni tó ti wọ ring sọ́wọ́, bí ẹni tó ti wọ ring sọ́wọ́ tó wá ń ya níyàkúyà, bí tiger ya èèyàn. Ẹni tí lion pa lónìí ní University of Ife, mo send photo ẹ̀, wọ́n send photo ẹ̀, mo fi compare ara, kò yàtọ̀ síra, kò yàtọ̀ síra. Ọlọ́run ló ní pé kí Bísí má wà diabetic. Tí Bísí bá wà diabetic ni, ó máa wà ní hospital bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò tiẹ̀ ní lè kúrò ńbẹ̀ torí ara ẹ̀ máa máa jẹrà ni. But I thank God for her life, nítorí pé ó ń jẹ nǹkan tó dáa láti bẹ̀rẹ̀ ni láti mọ̀ ọ̀nà tó ti máa ń so oúnjẹ, tó máa ṣẹ̀fọ́, tó máa ṣe gbẹ̀. She eats good food. Òun ni healing ẹ̀ àti grafting, skin grafting tán ṣe fún ló sì ṣe wà bẹ́ẹ̀ yẹn. Ẹ wá ń rẹ́rìn-ín, ẹ tún wá bọ́ síta lónìí, ẹ tún wá ń fẹ́lá. Nítẹ̀mí ṣe jáde specifically ni pé kí n sọ fún Bísí pé God with her. Kẹ́ẹ̀dẹ̀ kókó ṣe pé kọ́ wá rí mi ní March 20, kẹ́ wá rí mi, kẹ́ bá sọ pé wọ́n máa wà ń bẹ́ àwọn àgbàyà. Mo gbé tèmi dáyà o. I'm going to be in that crown court. Máa wà ń bẹ̀, máa wà ń bẹ̀. A lè jọ ṣọ̀rẹ́. Mi ò lè bá rú èèyàn yẹn ṣọ̀rẹ́ ń tèmi. Mi ò bá ẹ ṣọ̀tá náà o, all the same, no, mi ò bá ẹ ṣọ̀tá, ṣùgbọ́n ẹnu yìí, orí ẹ burú, orí ẹ ò dá, orí ẹ burú, orí ẹ ò dá. Ẹ jẹ́ ká sọ síra wa. Tó bá mọ̀ ẹ́ pé ọ̀rọ̀ ń dùn ẹ́, you will stay on your lane. You will not be coming to social media. You won't bring your matter on social media. Orí social media ni Bísí ti rí àwọn nǹkan tó sọ. Kò ṣáà wá sínú ilé yín, kò wá nínú ilé yín náà. Orí social media ló ti gbọ́, orí social media ló ti rí, tí evidence dẹ̀ wà pé orí social media ni wọ́n ti rí àwọn nǹkan tó sọ̀rọ̀ lé lórí. Orí social media ló ti rí. Kéèyàn kan délé mi lálẹ́ yìí sìn kó fi wá bú mi, ẹ wo ọlọ́bẹ̀ ọbẹ̀ oní black soup, ẹ̀rọ bẹ́ẹ̀ kò tiẹ̀ dá, ẹ̀yẹ tray ló fi jẹun kìnnìkan kìnnìkan. Ṣebí torí mo gbé sórí social media lẹ ṣe rí? Tàbí kí n bú, kí n bẹ̀rẹ̀ sí ní bú Erelú onílá ìlàlẹ̀ jẹ lọ́sàn-án, ẹ kìnnì kan ilá onílá alásèpọ̀. Ṣebí torí pa gbé sórí social media ni? Téyàn ò bá ṣé mo mọ nǹkan tí Joyce jẹ báyìí? Joyce ọ̀rẹ́ mi, do I know what you eat? Ìgbà tí ò fi sórí social media, mi mọ nǹkan tó so. Àwọn nǹkan tẹ́ ẹ̀ bá ti fẹ́ kéèyàn rí, ẹ má fi sórí social media. Ẹni tó jọ̀rẹ́ ẹ lónìí, ó lè jọ́ta ẹ lọ́la. Àwọn kan ń he gbogbo nǹkan ni. Èmi ò kí ń báyàn jà débi pé kéèyàn kú o. Mi kì í báyàn jà. Mo kàn wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín mọ̀ pé máa wà ní kóòtù yẹn o ní March o, lágbára Ọlọ́run. Kọ́lọ́run ṣọ́ wa jùgbà náà lọ. Wọ́n máa sọ pé wọ́n máa rí wọn kẹ, wọn ò mọ̀ pé kinní. Irọ́ o, èmi ò báyàn kankan. I'm not in anybody's clique. No, I'm not in anybody's clique. Tí bá ti fẹ́ràn ẹ, mo fẹ́ràn ẹ nìyẹn. Bí tèmi ṣe rí nìyẹn. Dáńfó gedegbe gedegbe lọmọ wà. Clique ẹni tí mo tún lè sọ pé mo wà, òun ni Terelu Àbíkẹ́ Adé commotion, bẹ́ẹ̀ ṣe máa ń pè. Clique yẹn nìkan ni mo tún wà. Adẹ̀lẹ̀jà lọ́la, nítorí mo lè bú wọn báyìí sìn, ń pè wọ́n ní ìyá onílá, ìyá ajẹlá ọ̀ràn. Àwọn náà pè mí àbúrò mi oní black soup sọnù. Kò sáré má jà pé jẹ́ ká máa ronú wípé my family, my husband, myself, my friends. Tó bá yẹ pé mi ni mo ṣe irú nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn ni mo lọ nu Anamáyọ̀wá, táǹtí Àbíkẹ́ wá ń ṣáìdì mi tán sọ wípé àbúrò mi, má wọrí, à ìwọ náà tó mọ̀ two fighting ni.
Èmi gan á mọ̀ nínú mi pé àǹtí mi Àbíkẹ́ ò fẹ́ràn mi, but she will never say that. Wọ́n á sọ fún mi ní pé kí ló mórí ẹ, ṣó wà ṣá, ṣé nǹkan kan ò sórí ẹ, ọwọ́ ta ló ti bá? Kí ló lè bí ẹnu tó tó bẹ́ẹ̀ tí wàá lọ sílé èèyàn, tí wàá lọ nà mọ́bẹ̀? Ẹni kò wó ṣọ̀sán ẹ ẹ jọ̀ọ́, kò sí nǹkan tó gbúdọ̀ bí yín nínú. Àtẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ń bí, tẹ́ gbúdọ̀ take laws into your hand. Jungle justice is not good. Ó máa ń fìyàn síbi téèyàn ò fẹ́ ni. Ah, ah, ah. Ó pọ̀ fún ìyá Wàríìsì o, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ o. Ah, Bísí, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Gbogbo ẹ̀ náà learning curve ni fún gbogbo wa, learning curve ni fún gbogbo wa, learning curve òun ni fún gbogbo wa, learning curve ni. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé à ń búra wa ní kíní ẹnu ni, so téèyàn ò bá ti lè, tó bá ti lè gba ọ̀rọ̀ ẹnu, tó bá jẹ́ pé ó lọ fọjọ́ fún àwọn ọlọ́pàá ní block ẹ̀, wọ́n á ní block ẹ̀. Kò sẹ́ni tèmi ò kí ń wò, torí kò sẹ́ni tèmi ò lè tolerate. Ọlọ́run gbọ́. Yèyé Yínká TV, kò sígbà tó bá ṣe show tí n bá sùn nìkan ni mi ò wò. Kò gbére gbè tí ó bá ń ṣe show, mo ìwà lórí show ẹ̀ lónìí lèmi ò kí tí bá sùn nìkan tó bá ṣe show ni mi ò ń wò wọ́n. Tòkunbọ̀ Abọ́dẹrìn, tó bá tí n bá sùn nìkan ni mi ì wo show ẹ̀. Tó ta ni mi kì í wò, kò sí. Tí mi ò bá ti sùn, mo máa ń lọ káàkiri on the street of Facebook níta ló tún ṣe show, máa wà ń bẹ̀, máa gbójú mi, ojú mi máa gbé jáde, ẹ máa rí báyà. Adébípẹ́ aláṣọ àdúrà is washing. Ẹ lè bú mi, bẹ́ẹ̀ bá bú mi, tẹ́ ẹ rí mi tí mò ń wò, èmi ni mo ṣáà ní dátà mi. Ẹ́ ah. Ọlọ́run á fún gbogbo wa ní sùúrù. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo wa ká mọ̀ ó tọ́. Ìwòyí last year, Sọjí ò tí ì lọ sẹ́wọ̀n o, àbó ti lọ sẹ́wọ̀n? Kò tí ì lọ. Nítorí pé a máa ń parọ́ fún ara wa, òun náà ni ò ṣe jẹ́ ká rí, ká máa rí àwọn nǹkan míì, you understand? Tó yẹ pé èèyàn máa wò pé ah, báyìí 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 kàṣà báyìí kàṣà. Níbí báyìí, wọn ò fi GBH, wọn ò fi ṣeré. Grievous bodily harm, wọn ò fi ṣeré rárá. Ah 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 ah. Tẹ bá ti ráyè, tó bá kàn, tẹ bá lọ sórí program bí sí, ẹ kàn máa kàn ẹ kàn máa gbàdúrà fún, kẹ́dẹ̀ máa bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò wà diabetic, torí pé tó bá yẹ pé wà diabetic gan ni, bóyá a ti ṣe RIP fún. Ọlọ́run gbọ́ ní nǹkan tèmi fojú mi rí yẹn. So ìtàn náà kọ́ wa wípé ká máa manage anger wa. Thank you, Citizen Arẹwà, ó ṣé gan ni. Ká máa manage anger wa. Ẹ jẹ́ ká máa manage anger wa, ká má máa ẹ lè jẹ́ káwọn, ká má jẹ́ káwọn èèyàn kan tì wá. Àmì lè gbẹ́rú ẹ̀, tó bá jẹ́ pé mi ló ṣe sí, má bọ̀, àwa gbé ẹ àtẹ̀lé ẹ lọ. Wọn ò lè ṣe o. Ó délẹ̀ tán sìn ín, ó délẹ̀ tán sìn ín, ó délẹ̀ tán sìn. Àwọn yẹn kò lè ṣe witness, wọn ò lè ṣe witness. But I know in your heart of hearts, ìwọ náà àwọn sọ pé ah, àbámọ̀ kì í má ṣe.
Àbámọ̀ kì í má ṣe. Kò ṣeé ṣó. Tó bá yẹ kó ṣeé ṣó ni, tó bá jẹ́ kó ṣeé ṣó ni mà á ìwọ̀nba kínkín etí ẹni tó bá náà ó rí àwọn nǹkan tẹ́ ẹ rí tí bí ẹ bá rí n tó kó fún èmi, mo ní 50. Ó lágbára, omi ń bọ́ lójú àwọn méjèèjì báyìí ni. Kò dáa rárá, kò dáa, kò dáa rárá. Ẹ má jẹ́ ká take laws into our hands. À ń dàgbà now, a ti ń dàgbà. It's too graphic, it's too graphic. Bẹ́ẹ̀ ni Joyce, à ń dàgbà sí everyday. Tó bá jẹ́ pé àwọn ọmọ wa ló ṣe yẹn ń kọ́, àgbàlagbà àti ju 18 lọ now. So the moral of this my thing is that I am supporting BC. I'm going to go to court with her. Right. Secondly, ẹ má jẹ́ ká take laws into our hands. Thirdly, jungle justice is not good. It lands you, or it will land you into where you don't expect. Fourthly, the people that are like, àmì lè gbárù ẹ̀, o ṣo fẹ́ àtọ́báyé pé mo ṣe máa ṣe ni, they are not, wọn ò ní ṣe o, wọn ò ní ṣe o, wọ́n kàn ń tìyàn ni. So ẹ má jẹ́ kán tì wá, kán yọ ṣọ́kà lẹ́sẹ̀ wa. Ṣe ti gbọ́? God will bless you. God will bless everybody. Ẹ̀kọ́ ni mo fẹ́ kẹ́ wá kọ́. I am supporting BC. I am. Even tí bá níṣẹ́, màá swap iṣẹ́ mi, màá wá lọ́jọ́ yẹn, màá dẹ̀ padà ńjọ́ náà, màá wá dúró tì í, màá wá dúró tì ọmọ yẹn. She needs somebody to hug her and tell her that it is well. It's not about pé ó máa jẹ kinní kan, ó máa ṣe kinní kan, ó máa ṣe gbá, ó máa ṣe kókó bá ṣàsùn. Ah, mi ò fẹ́ mẹ́ni tó jẹ̀bi, mi ò fẹ́ mẹ́ni tó jàre. I'm not a, mi ò ń ṣe lawyer, mi ò paralegal, mi ò mọ anything. But just let the Lord take his course. I just want to be with her. I just want to be with her. That's all I want to do. I just want to be with her. Kò kí n burúburú kó má kéèyàn kan mọ́ ni. Ẹni tó máa kù mọ́yàn òun là mọ̀. I just want to be with her. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ má jà ẹ̀ṣẹ́, ẹ búra yín, ẹ búra. Ee, orí ẹ ò pé, orí ẹ ò dá, orí ẹ ò ṣe kinní kan, orí ẹ pẹ̀lẹ́bẹ̀ bí ìdí ìbọn, orí ẹ sìyàwó lọ sọ́jà. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ bú mi, ẹ pè mí lólè, ẹ pè mí ní kinní, ẹ pè mí lólè bótìn, mo dó gbogbo àwọn patient mi pa. Ẹ bú mi bẹ́ẹ̀, omíyalé yáyáyá, fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kókókó, ẹ dáadáa, ẹ bú mi bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má nà mí o. Ẹni bá dán wò á dán tán, ẹni bá dán wò á dán tán. So I'll repeat again, the moral of this my live chat is that I am supporting BC. Financially, I am supporting her. Morally, I'm supporting her. Psychologically, I'm supporting her. Right? Thirdly, ẹ má jà, don't take laws into your hands. Fourthly, wọ́n máa tì ẹ́. Àwọn èèyàn á tì ẹ́. Ọ̀tá ni wọ́n o. Wọ́n á yọ ṣọ́kà lẹ́sẹ̀ ẹ̀. Wọn ò lè ṣerú ẹ̀. Mi ì lè gbárù ẹ̀, mi ì lè irọ́ náà pa. Ó délẹ̀ tó ń sìn. Ó délẹ̀ tó ń sìn. Thank you, Prince Skylolo. Ó délẹ̀ tó ń sìn. Títa ló máa dì. Tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dì. Sọjí wà lẹ́wọ̀n sìn. Àbí kò sí lẹ́wọ̀n? Ó ti ṣẹ̀wọ̀n rí, àbí kò tẹ̀wọ̀n dé? So tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà o. Kò sẹ́ni tó máa ráwọn kinní wọ̀nyẹn tí wọ́n máa sọ pé tẹ́ ẹ̀ ní mú mi jáde lójú. God bless you all. Ẹ ṣé o, ẹ ṣé gan ni. So kò ẹ má di kó má di máàcì kan sọ pé, ah, àǹtí yẹn, èmi ò mi ò mi ò mi ò mi ò mi ò sí ní kíní èèyàn kankan. Mi ò dẹ̀ Mi ìwojú rere Bísí. Kí ni Bísí fẹ́ ṣe fún mi? But I will be there to support her as a mother. I will be there to support her. Tó tiẹ̀ bó bú mi lálẹ́ yìí báyìí, kó bú mi lọ́la, I will be there to support her. I will be there to support her. Ẹ ṣé gan ni, ó dàárọ̀. God bless you.